Káalẹ́ ẹ̀yin tèmi o. Ètò ìgbàlódé náà ni. Ṣé dáadáa ni mo bá yín ṣá? Torí dáadáa lèmi náà wà o. Èmi náà ni o. Èmi ọmọ yín, ọ̀rẹ́ yín, àbúrò yín, ẹ̀gbọ́n yín, èmi náà ni o. Èmi náà ni èmi Juliana Olúwafúnmiláyọ̀, aya Ọ̀ṣunráyọ̀ ọmọ Dáúdù, èmi náà ni. Ṣé wà? Ṣé dáadáa ni mo bá yín? Ṣé dáadáa ni mo bá yín? Ṣé wà? Ẹ̀yin tèmi. Ẹ̀yin ti Maryland, ẹ̀yin ti DMV, ẹ̀yin ti Naija, ẹ̀yin tèmi all over the world, ṣé dáadáa ni mo bá yín? Ṣé ń gbádùn orin yẹn? DJ X1 náà ni. Ṣé mò ń jó dáadáa? Ẹ káalẹ́ o.
Seigneur, protège-nous car la fin du monde approche.
Ìgbàlódé lètò, ètò ìgbàlódé.
Père, Seigneur Jésus, protège-nous.
Ẹ̀yin tèmi, ẹ dẹ̀ má gbàgbé, ẹ bá máa sọ fáwọn ọ̀rẹ́ yín, àwọn olólùfẹ́ yín kó máa bọ̀ sórí ètò báyìí. Torí ẹni tó wà lórí ètò lẹ́nìí, ah, ó máa lit gan. Ó máa bad gan. DJ X1 náà ni. DJ X1 náà ni. Ohùn wọn là ń gbọ́ lábẹ́lẹ̀ yẹn. A dẹ̀ kú Ramadan náà. Àwẹ̀ tèmi báyìí ó ti di 50. Mo mọ̀ pé tí yín gan ti máa tó bí 100. Kò yé yín. Èmi ń gbà ń double double ni. Ó tún dé stage kan, mo tún gba triple. Ẹ rí i pé mo bed gan. Ẹ jẹ́ n mọ báwẹ̀ ṣe ń lọ lọ́dọ̀ yín o. Ẹ jẹ́ n mọ bẹ́ ṣe ń so tiyín náà. A dẹ̀ kú ìpalẹ̀mọ́ ọdún. Ibo lẹ fi tún? Ramadan Kareem.
Ó pọ̀, ó pọ̀, ó pọ̀.
Ó ti pọ̀ jù.
Ó pọ̀, ó pọ̀.
Ó ti pọ̀ jù. Ah, ojú yín ló ń dán yìí. Ẹ fọlá yìí ràn wá. Ẹ wo bí gbogbo ẹ̀kẹ́ mi ṣe papò nínú àwẹ̀. Tí yín kàn ń yọ ni. Ah, ó ga jù.
Quarantine ni o, ìyá mi.
Gbogbo ẹ̀.
Ẹ tó bá ń gbé lọ kúrò. Ẹ máa ń gbé yẹn gbà yẹn. Oh, okay.
Ló ṣẹlẹ̀ ìgbàlódé.
Mo gentle. Ojú yín ni mò ń wò ó. Ẹ mọ̀ kọ́ tí ní ká máa quarantine báyìí.
Ó ti sú wa, ọ̀rẹ́ jáde, ó ti sú wa, ó ti sú wa, kọ́ sí wálẹ̀.
Kí lẹ wí?
Kọ́ sí wálẹ̀ sẹ́, ó ti sú wa.
Ah, ìyẹn gangan ni o. Kọ́ ṣí wálẹ̀ gangan yẹn ló lè pé. Ṣé wà?
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Olúwa ṣeun.
Alhamdulilayi.
Olúwa ṣeun. Ah! Kódà ẹ̀yin gangan ló yẹ kó máa pè ní essential commodity. Kí ló dé?
Ẹ̀ tọ́ mi nìyẹn o.
Kí lẹ wí?
Ẹ̀ ń tọ́ mi nìyẹn sẹ́.
Ah!
Ẹni tí kì í gan.
Mo gbọ́wọ́ fún yín. Mo gbọ́wọ́ fún yín. Ó ga. So ẹ bá mi dárúkọ yín fún àwọn aráalé. Èmi wọ̀nyí sí X1. Ẹ bá mi dárúkọ yín fáwọn aráalé. Kọ́ mọ orúkọ yín gangan, kọ́ mọ orúkọ tó wà behind that X1.
I know. Orúkọ tèmi ní Ọláìtàn Ìlúyọ̀mádé, but àwọn èèyàn máa ń pè mí ní Àpótí Orin. Wọ́n dẹ̀ máa ń pè mí DJ Unbeatable X1. Orúkọ mi ọgọ́ ní Ọláìtàn Ìlúyọ̀mádé.
Ọláìtàn. Ẹ ibo wá ní X1 ti jáde? Kí ló fa X1?
Ah, orúkọ yẹn jáde nínú ìdí iṣẹ́ orin. Àbá ẹ bá ẹ wò ẹ ní bínú sí Yorùbá mi ni o. Ẹ̀hẹ́n. So,
Bó tiẹ̀ jẹ́ pé tẹ bá tàbọn Yorùbá ń bẹ̀ yẹn, ẹ mọ̀ pé ìbọn Yorùbá náà tún, tẹ bá ta ìbọn Yorùbá,
wà.
màá fine yín ni.
Àwa mẹ́rin ni wá tẹ́lẹ̀. Àwa tó bẹ̀rẹ̀, you understand? So, but along the line, ìkan ní wá ṣe aláìsí.
Oh.
Ó kà ìkan lọ school. Wọn náà ẹ mọ̀ gbogbo wọn ṣá, ó sún wọn because journey yẹn was a very long journey and hardship and gbogbo ẹ̀, struggles, everything. So àwọn méjì tó kù wọ́n pọ̀. Èmi rò pé ah, ọmọ iṣẹ́ ìṣe pé keep going. So we used to be X4 before, but later, but tó yẹ ti pè mí nìkan àwọn so wá ní bẹ́ẹ̀.
So àwọn mẹ́ta tó wá kù, àwọn méjì tó wá kù ńkọ́?
Ẹ ti find another way. Ọ pé nǹkan tí yẹn bá bí tí yẹn máa nígbàgbọ́ nínú ẹ̀ ni òun lè yẹn máa ìtẹ́pámú àwa lè sọ. So àwọn méjì tó kù ni wọ́n relent, wọ́n wò pé ah, ó kọ́ra music lẹ́jàre. Mo rò pé anyway, music is ẹ̀ àwa fi jẹun.
A máa fi jẹun ọ̀nà ni.
So and I keep doing it. Thank God for today. So a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Olúwa ṣeun, Olúwa ṣeun. Báwo wá ní X1, báwo ni kékeré X1 ṣe lọ? Báwo ni kékeré yín ṣe lọ? Báwo lẹ ṣe bẹ̀rẹ̀? Àdúgbò bo la ti bí yín? Ìlú bo la ti bí yín? Ìlú bo lẹ ti jáde?
Kékeré mi ó tough gan because mo jẹ́ ọmọ kan tó yẹ pé ó níjọ̀gbọ̀n, ó ní mi, you understand? Mo ń gan again. I'm from Ondo State town. Yeah, so and yeah, èmi ni second generation nínú family wa again. And láti kékeré mo ti wà nínú jẹ orin náà àti máa ń kọrin.
Mummy mi á kó wa lọ sí praise night. Lu gbogbo ẹ̀ mọ̀ wọn ní ká dúró sílé àbọ̀tà lọ jó. Mo jẹ́ wọn sẹ́kọ̀ọ́ mo ṣèjọ̀gbọ́n gan. Pátá mi pọ̀. Pátá bọ̀ ọ̀pọ̀lọpọ̀ mọ̀ sí mi ni wọ́n gbà fún mi. Wọ́n jẹ́ ọ̀rẹ́ pé wọ́n burú gidi gan. Wọn ò take ticket. Ah, àná pa.
Wàá ṣáà gbọ́ pé wàá gbọ́ tipátipá sẹ̀.
Wọ́n ṣe fún àwọn gbà àwa wò pé ìwọ̀n wọn láìkí wọn fẹ́ ká jáyé orí wa, but àmọ́ pé wọ́n tún ayé wa ṣe.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n gbà láìsí bẹ́ẹ̀ àwa gbà tí àwọn tó ń mu gbó tó ṣe gbé bọ́ tó ẹ̀ kékeré pé really ó really tough gan, but
X1, báwo wá ni tá a bá ń sọ pé orin, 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 ẹ ti wà nídìí iṣẹ́ orin báyìí, pé tẹ mọ̀ pé yes, ẹ bẹ̀rẹ̀ sí ní máa ṣe iṣẹ́ orin, pé ẹ fi ń ẹ ń rówó díẹ̀, àbí ẹ bẹ̀rẹ̀ sí ní máa rówó, á ti tọ́dún mélòó?
Wípé mo bẹ̀rẹ̀ sí máa gbé wọ́n wà nínú ìdí tó ẹsẹ̀ orin yìí àti tó bí ọdún 13. Yeah, nínú time tó bí ọdún 13.
Ọdún 13.
13. That is 13.
That is 13, okay.
Yeah, so it's been a long, long way coming.
Èmi lẹ̀ ń bi.
That's all. But Ọlọ́run ti ń gbàdúrà sí díẹ̀ díẹ̀. So but ìpè àti owó ń bẹ̀ kò tí pẹ́, kò tí pẹ́ rárá tó, kò tí pẹ́ bí i ọdún 4 5 sẹ́yìn àti ń pẹ́, but owó tá ṣe rí náà bí tó wa o. Bí tá à ń lọ kọ́ nìyẹn o.
I know.
Ìrí lówó.
I know.
Gbàdúrà.
Ọ̀nà yìí jìn. Bẹ́ẹ̀ ni.
Náà wà owó lọ púpọ̀ náà. Lọ́lọ́ lè ṣe kó.
Kó tètè dé náà ni, kó tètè gbé kọ́ wa. So X1, ká tó lọ jìnnà, ẹ kọ́ fún àwọn aráalé, ẹ jẹ́ kó gbóhùn yín yẹn náà. Èmi ni máa sọ orin tẹ́ máa kọ o. Ẹ̀hẹ́n. Èmi ni máa sọ orin tẹ́ máa kọ. Èyí tí mo dẹ̀ kọ́, èyí tí mo kọ́ like jù nínú orin yín, màá kọ́ sọ fún yín. Èmi ni máa dẹ̀ choose orin tẹ́ máa kọ. Ó ní kan tẹ́ kọ sí màmá, letter to mommy.
Mama.
Ẹ kọ̀ fún wa ní kékeré.
Okay. Èrò bá mi kíyè mi o, kí n fọ yìí má tètè wálé o. Àbá mi kíyè mi sẹ́, mo má tètè wálé o. Sometimes I wake up, sometimes I slumber, sometimes I cannot eat. Mama, don't cry no more, everything gonna be fine. Gbogbo ohun tó le tó le, á dẹ̀rọ̀ lọ́jọ́ kan. Jehovah bless mama oh, bless mama. Olúwa bless ìyá mi, bless. Elédùmarè bless mama mi, bless mama. Bá mi bless ìyá Ondo.
Ok, Ondo ni mummy ti wá àbí?
Ondo ni àti mummy àjáde, Ondo ni gbogbo àwọn méjì ti wá.
Ẹ gbọ́dọ̀ má gbé dé Ondo then.
Ah, mo gbọ́ kí ló ẹ gbọ́ owó mi kọrin, mo ní èrò bá mi kíyè mi o.
Ẹ mọ̀ pé ibìkan náà la ti wá ṣá.
Irọ́ lẹ pa o.
Ah, Ondo la ti wá o, ṣùgbọ́n àmọ́lé náà ni a mọ̀ pé Kàrí Àkókó.
Àwọn àmọ́lé àmọ́lé.
Ó yẹ fún wa lédè Ondo yẹn díẹ̀, bọ́tẹ́ ẹ̀ bá sọ dáadáa màá já yín o, torí mo ò lè sọ bọ̀ mo gbọ́. Ẹ̀hẹ́n.
Kéètì rí.
É ti rí.
Ní kéètì rí.
Kí lẹ pé?
Ẹ ti ẹ̀ mọ ẹ̀gbọ́n gbà ẹ̀ kéètì. Báwo?
Báwo ni à nké ti rí yẹn dàbí pé bí ẹ ń pé kẹ máa ní kí ló ń ṣẹlẹ̀ àbí.
Ọmọ ológun gidi lèmi, èmi ọmọ Oǹdó gidi ni mí.
Ó yẹ fún wa lórí kí Oǹdó.
Àyọ.
Ah, ibẹ̀ ni màá ti get ẹ fún wa ní oríkì yẹn. Ṣe bẹ́ẹ̀ gbélé ẹ̀dẹ̀ mọ́lé dáadáa.
Àyọ ṣe wọlé dáadáa. Mi ò mọ wíkì mi ò mọ wíkì.
Àwọn tèyín, àwọn tèmi lórí Facebook, wọ́n sọ pé kẹ́ wá sí orí Facebook. Ìjẹ́ ó ṣeé ṣe?
Ok, màá send request yín sìn, so kẹ́ accept ẹ, ṣe gbọ́.
Oh, okay, because
Àbí kẹ́yìn invite mi.
Okay, oh, ẹ̀yin send request, ẹ send request mi lórí Facebook.
Mo ti send ẹ yẹn lọ wò.
Kò í wọlé o, mi ò ì rí o.
Ó ti wọlé, ẹ̀yin lẹ̀.
Oh yeah, approve, mo ti rí.
Ẹ ti rí àbí yẹn. Yeah, ó ti.
Ẹ jẹ́ káwọn aráalé gbọ́, kọ́ gbọ́, kọ́ gbóhùn yín díẹ̀. Ẹ lè máa kọ́ tẹ̀lé wa bẹ́ẹ̀.
Gbogbo ohun tó le tó le á dẹ̀rọ̀ lọ́jọ́ kan. Jehovah bless mama o. Olúwa bless mama. Elédùmarè bless mama o. Olúwa bless mama.
Ayọ̀mí.
Èrò bá mi kí èmi o. Ọkọ̀ yìí máa tètè wálé. Kí èmi sẹ́, máa tètè wálé o. Sometimes I think, sometimes I pray, sometimes I meditate, sometimes I appreciate. I love the life I live. I love the man she has made. One good boy, I say everything's gonna be fine. No matter what we're going through today, turn around for good. Everything's gonna be okay. Gbogbo tó lè tó lè, á dẹ̀rọ̀ lọ́jọ́.
Ẹ lè bá
Bless me, bless.
Ẹ̀yin tèmi, òun lẹ gbọ́ yẹn o, X1 ló ń dùn yẹn.
Ẹ ṣe.
DJ X1, yàtọ̀ sí pé akọrin, ìjó tún ní nǹkan míì tí ẹ tún ń ṣe?
Ah, tí mo ṣe pọ̀ o.
Ṣé pọ̀ o?
Okay, aside music,
Aside music,
I'm a DJ. Mo máa ń dá àwọn èèyàn lára yá.
I'm a DJ. Lára yá.
Mo máa ń ijó sáwọn èèyàn lẹ́sẹ̀, mo máa ń ṣe DJ.
Ṣe DJ.
Mo lè tún máa ń play, mo máa ń produce náà. I'm a music producer, I produce songs and play couple of instruments.
I produce songs and I play Couple of instruments.
And mo lè máa hustle, mo máa jámájámá, gbogbo iṣẹ́ wa tá a ṣe náà, nursing, gbogbo ẹ̀ ni mo ṣe pọ̀ so.
Mo lè máa hustle, Ajá gbogbo iṣẹ́ Gbogbo ẹni mo ṣe pọ̀ só.
Ìyẹn ló ń pè ní jack of all trade.
I'm telling you.
Ẹ má dá mi lóhùn.
Àṣà
Ọ̀lẹ ọ̀lẹ ni ò ráyé wá.
Bẹ́ẹ̀ ni o, bẹ́ẹ̀ ni o,
Bẹ́ẹ̀ ni o.
Ọ̀lẹ ni o. Ẹ má bínú. Okay. A ti dé padà. DJ X1.
Yes, ma'am.
Ẹ jẹ́ ká wá wọnú ètò báyìí.
Ó yá.
Ó yá.
Ká wá wọlé gangan báyìí.
Mo wà lé fún yín.
Torí ìbéèrè pọ̀ táwọn aráalé fẹ́ ká bí yín. Mo mọ̀ páwọn náà, ẹ̀yin aráalé, tẹ bá dẹ̀ ní ìbéèrè kan àbí méjì tẹ fẹ́ bí DJ X1, àyè wà fún yín. Orí ètò ìgbàlódé, kì í ṣe pé ká kàn máa béèrè ìbéèrè nìkan, a máa fi ń kọ́ra wa lọ́gbọ́n náà, then ká dẹ̀ máa tún fi mọ́ra wa dáadáa pé, ah, ẹni yìí ò kì í ṣe pé mo kàn máa ń rí níbi báyìí o, mo kàn máa ń rí lórí kinní ni o, kinní kan bẹ́ẹ̀ yẹn. A tún máa fi mọ́ra pé, ah, ẹni yìí o, báyìí báyìí ni ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ti bẹ̀rẹ̀ o, ilé báyìí ni wọ́n ti jáde o. A dẹ̀ tún ní ìdánilẹ́kọ̀ọ́ náà lórí ètò ìgbàlódé tó jẹ́ pé a máa béèrè béèrè lọ́wọ́ yín ní ti Yorùbá, a dẹ̀ sọ fún yín pé ẹ gbọ́dọ̀ kẹ́ translate ẹ̀ fún wa ní èdè Gẹ̀ẹ́sì.
Oh my God.
DJ S1.
Béèrè béèrè lọ́wọ́ yín ní ti Yorùbá, àá dẹ̀ sọ fún Ẹ gbọ́dọ̀ kẹ́ translate ẹ̀ fún wa ní èdè Gẹ̀ẹ́sì.
Network. Ṣé wà ń bẹ̀?
Okay. Ah.
DJ S1.
Ma.
Network.
Network mi nìyẹn, I don't know. Ẹ jẹ́ kí n wọlé padà.
Mi ò rí yín lórí Instagram o.
Hello.
Ẹ̀hẹ́n, ẹ ti padà dé.
Ṣé ẹ gbọ́ mi?
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Ọlábọ̀dé Ọmọ́táńwá, sis mi, ẹ ṣé gan, thank you so much.
Ṣé ẹ gbọ́ mi?
So gẹ́gẹ́ bí ṣe ń sọ lọ kó tó di pé mi ò gbọ́ yín lẹ́ẹ̀kan. Mo ní orí ètò ìgbàlódé X1, mi ò tún rí yín lórí IG o. Orí ètò ìgbàlódé, kì í ṣe pé a kàn ń béèrè ìbéèrè lásán.
Ok, mo ti dé, mo ti dé báyìí.
Orí ètò ìgbàlódé, kì í ṣe pé a kàn ń béèrè ìbéèrè lásán.
Kì í ṣe pé a kàn máa máa béèrè ìbéèrè lásán lọ́wọ́ yín, a tún fi ń dára wa lẹ́kọ̀ọ́, a fi ń ṣe gẹ́gẹ́ bíi pé àwọn olólùfẹ́ yín nílé, ẹ̀yin aráalé tó wù yín kẹ́ mọ ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ wọn, kẹ́ mọ ibi tó ti wá, irú ẹni tó jẹ́, kódà tẹ́ bá fẹ́ mọ oúnjẹ tó ń jẹ, ibi tó ń sùn sí, gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn, tẹ́ bá fẹ́ mọ̀ nípa wọn, orí ètò yìí lẹ ti máa rí gbogbo nǹkan bẹ́ẹ̀, lẹ ti máa mọ gbogbo ẹ̀. Ìyẹn rẹ̀ tún kọ́, tá bá tún gbà wọ́n lé ará àlejò, àwọn àlejò wa, tá bá tún gbé wọn wá náà, a máa tún ṣe bí ìdánilẹ́kọ̀ọ́ kékeré kan. Gbogbo wa kọ́ la mọ̀ tán, a mọ̀ tán, gbogbo wa náà ojoojúmọ́ là ń kẹ́kọ̀ọ́ sí.
Bẹ́ẹ̀ni.
So a tún máa ń ṣe bí ìdánilẹ́kọ̀ọ́ tó yẹ pé a máa béèrè ìbéèrè Yorùbá, a máa dẹ̀ sọ fún àwọn àlejò wa pé kó translate ẹ̀, kó dá padà sí èdè Gẹ̀ẹ́sì. X1.
Ìyẹn wá lé díẹ̀.
Ẹ ti ready?
Ìyẹn wá lé.
Ok.
Ah, kí ló dé?
Ọ̀yà, á gbìyànjú.
Ọ̀yà, á gbìyànjú.
Kí ló dé?
A máa gbìyànjú.
Ẹ̀yin. Ah, ah. Ẹ̀yin tó yẹ pé kò sọ mo ọ́n ròyìn yán ní kò sédè tẹ́ ẹ gbọ́, wọ́n ní bẹ́ẹ̀ ṣe gbọ́ Faransé lẹ ṣe gbọ́ India.
Ló sọ irọ́ ló pa fún yín.
Lẹ ṣe gbọ́ Cameroon, lẹ ṣe gbọ́ South, kò sédè tẹ́ ẹ gbọ́, kí ló wá ń bà yín lẹ́rù?
Ọ̀yà, mo ti gbọ́. Ẹ
Ẹ ṣe báyìí, èyí tẹ́ ẹ bá ṣáà ti mọ̀, ẹ lè bribe mi, ẹ lè ra bribe mi lẹ́yìn, ẹ má jẹ́ káwọn ará ilé gbọ́.
Ọ̀yà, ọ̀yà.
Ọ̀yà, ọ̀yà.
Ẹ ra bribe mi lẹ́yìn, mi ò ní gbà kékeré, owó kékeré ni máa gbà lọ́wọ́ yín.
Ọ̀yà, ọ̀yà.
Tó yẹ yín.
Ó ti yé mi.
So ẹ̀yin tèmi, Máa bá ẹ jọ, ẹ bá mi pe àwọn ọ̀rẹ́ yín, àwọn ọ̀rẹ́ yín, àwọn olólùfẹ́ wa, ẹ bá mi pè wọ́n kó máa bọ̀, kó máa bọ̀, kó join wa online báyìí. X1, à ń sọ lọ lẹ́ẹ̀kan, ẹ ní ẹ máa ń ṣe, kò sí iṣẹ́ tẹ́ lè ṣe, kò sí tí ò bá ṣáà ti jọ mọ́ ká máa jalè.
Bẹ́ẹ̀ni.
Tí ò sì jọ mọ́, kò séyìí tọmọkùnrin ò lè ṣe.
Òṣìṣẹ́ lè ṣe.
Ọmọkùnrin pín sí gbogbo angle.
Ọlọ́.
Ìyẹn náà ló dáa. Yàtọ̀ sí pé kẹ wá máa kọrin, iṣẹ́ wo lẹ tún rí gẹ́gẹ́ bíi pé òkè a ti mọ̀ pé nísìnyí ẹ nífẹ̀ẹ́ orin, ẹ nífẹ̀ẹ́ orin kíkọ. Yàtọ̀ sí pé kẹ wá máa kọrin, iṣẹ́ wo lẹ tún rí gẹ́gẹ́ bíi pé tẹ bá tiẹ̀ decide pé ẹ kọrin mọ́, òun lẹ máa dúró tì pé ah, iṣẹ́ eléyìí o, ó tó mi jẹ yàtọ̀ sí iṣẹ́ orin?
Ah, kódà.
Kódà.
Ah, tẹ́lẹ̀ rí,
Tẹ́lẹ̀ rí.
Ilé ìwé tí mo lọ, nǹkan tí mo lọ study ilé ìwé, banking and finance.
Ilé ìwé tí mo lọ, mo lọ study ilé ìwé Banking and finance.
Understand? So àbọ̀ mi ever kò ever wù mí kí n ṣiṣẹ́ lábẹ́ èèyàn kankan torí kò wù mí kí n ṣiṣẹ́ lábẹ́ anybody, you understand?
Understand? So àbọ̀ mi ever wù mí kí n ṣiṣẹ́ lábẹ́ anybody Ṣiṣẹ́ lábẹ́ I love to be
I love to be independent, you understand? You get? But tó bá wá rí bẹ́ẹ̀ yẹn pé bí wá pé ká fi iṣẹ́ orin ṣé àti orin pẹ̀lú DJ pẹ̀lú ní aside àbí
Tó bá wá rí bẹ́ẹ̀ ká fi iṣẹ́ àti orin pẹ̀lú DJ pẹ̀lú náà ní aside àbí?
Pé ká pátì, ah, ẹnu kí tẹ̀lé gbọ́n pálí mi kí bọ́ sí báńkì ilẹ̀ wáṣẹ́
Pé ká pàtì. Ẹnu kí tẹ̀lé gbọ́ pálí mi bọ́ sí báńkì ilẹ̀ wáṣẹ́ ní àbí.
But iṣẹ́ tó wù mí tí mo yàn láàyò
Tí mo yàn láàyò oníṣẹ́ orin yẹn.
Either being a DJ, Play music or you
Òun iṣẹ́ orin.
Play music or you understand?
understand? But tí ó bá ti sí yẹn bẹ́ẹ̀, I mean, mo máa play ball náà, you understand?
Tó bá ti sí yẹn. Play ball náà, you understand?
You get? But àti tètè nídìí iṣẹ́ agbábọ́ọ̀lù yẹn, ó máa ń, you understand?
You get? But àti àbí agbábọ́ọ̀lù yẹn, ó máa ń
So
Ó máa ní kélẹ̀.
Ó máa ní kílẹ̀ yẹ, so ẹnu kan lọ gbọ́ pálí ni.
ó máa ń Ẹnu kan lọ gbọ́ pálí
Ṣẹ́gẹ̀ so. Yeah.
Ẹ á ti wá tó bíi, ṣé ẹ ti ní orin tẹ gbé jáde pé ok, bóyá bíi tracks tàbí àwo àbí àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn, ṣe ti ní àti nípa ti tó bíi mélòó?
Ah, orin pọ̀. Ẹ mọ orúkọ mi ní àpótí orin.
Ẹ Orúkọ mi ní àpótí orin.
Orin pọ̀ lẹ́bi yẹ̀pẹ̀. Orin pọ̀. I mean, mo ti ní ọ̀pọ̀lọpọ̀ orin, mo ti kọrin pẹ̀lú àwọn eléré ńlá àti eléré kéré náà, àwọn A-list artist tó ti popular ni mo ti bá wọn ṣiṣẹ́, so mo dẹ̀ ní a lot of songs jẹ́ pé tó ń really tó ń ṣe dáadáa ní ìgboro táwọn èèyàn jó sí, tó ń gbà tiẹ̀ ń gbòòrò.
Kọrin pẹ̀lú àwọn eléré ńlá. Pé tó ń tó ń ṣe dáadáa ní ìgboro táwọn yẹn Tó ń gbà tiẹ̀.
Bọ̀ ó kàn jẹ́ pé a ṣe ń kó gbogbo ẹ̀ pọ̀ ká lè fi ká lè gbé jáde lódindi, ó lè di album, you understand?
Gbogbo ẹ̀ pọ̀. Album, But presently,
But presently, mo ní bí wá bí orin bí mẹ́ta sí mẹ́rin tí mo mọ̀ pé mo ń push.
mẹ́ta sí mẹ́rin tí mẹ́ta
Ìyẹn ní Ọjọ́ Ọ̀la pẹ̀lú pẹ̀lú Ọmọge Adó.
Ìyẹn ní Ọjọ́ Ọ̀la pẹ̀lú Òrìṣàfẹ́mi.
Bọ̀ Ọmọge Adó yẹn gan ni wọ́n sọ lọ́wọ́ bá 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 bá.
Ọmọge Adó, bọ̀ Ọmọge Adó yẹn Wọ́n sọ lọ́wọ́ bá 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 bá.
Báyìí báyìí báyìí.
Ọmọge Adó, yeah.
Orin wo lórin àkọ́kọ́ tẹ kọ́ gbé jáde?
Ọjọ́ Ọ̀la pẹ̀lú Òrìṣàfẹ́mi.
Ọjọ́ Ọ̀la.
Ọjọ́ Ọ̀la.
Pẹ̀lú
Ọjọ́ Ọ̀la mi adára.
Ẹ kọ́ fún wa ká gbọ́. Mo lè èmi gan mọ̀. Mo ti mọ̀, mo ti mọ̀.
Ọ̀rọ̀ náà nìyẹn. Okay.
Ẹ kọ́ fún wa ká gbọ́.
I was born living in the house without no Àjùwọ̀n lápẹ̀tẹ̀ lálágbólé ọmọ láàrin abúlé.
House without no Lájúwọ̀n
Mama used to tell me àyàngbé ajá máa ń dùn. Àmọ́ kí làyàn ó jẹ́ kájá tó bẹ̀rẹ̀, she said. Àforíjì ṣáàlàgbà. All I need is focus. Orí mi gbà mí.
Orí mi gbà mí.
Màmá jáyé ó yọ mí.
Màmá jáyé.
Torí orí àgbẹ̀ ajá fún àgbẹ̀.
Torí
Orí àlùkò ajá fún.
Orí àlùkò ajá
Ṣé ó ti mọ̀? Mo ti mọ̀. Mo ti mọ̀. Mo ti mọ̀. Tó bá dá lójú sọ pé mo ti mọ̀.
Tó bá dá
Ọjọ́ ọ̀la mi
Ọjọ́ ọ̀la mi á dára. Ẹ pé mi gan mọ̀.
Ẹ mọ̀, ẹ mọ̀, ẹ mọ̀.
Àjọ ń kọ́ ni.
As a matter of fact, ó jọ pàdé wà nínú studio ni. Èmi kàn mix àwọn, mo mix àwọn lyrics kọ̀ọ̀kan bẹ́ẹ̀ ni. Kò yé yín. Àjọ wà nínú studio ńgbà tẹ́kọ̀ ni.
Ah, mi ò gbóhùn yín mọ́ o.
X1, tó bá ń sọ pé àwọn olórin pé àwọn olórin bíi ìyàwó ni ẹ kọ sí, kí lẹ wí? Pé àwọn olórin bíi ìyàwó kọ sí. Ṣé wà ń bẹ̀? Ṣé wà ń bẹ̀?
Yeah, mo ti wọlé báyìí.
Ṣé wà ń bí? Oh, okay. Ìhà wo lẹ kọ sí àwọn orin àwọn olórin bíi tiyín ní Amẹ́ríkà ń bí?
Ma? Ẹ tún wá again ẹjọ, ẹ tún sọ.
Ẹ tún sọ.
Mo ní ìhà wo lẹ kọ, as in kí ni relationship yín pẹ̀lú àwọn olórin yín tó kù, àwọn olórin bíi tiyín tó kù ní Amẹ́ríkà ń bí?
Ah, I mean, we all have a good relation.
We all have a good relation.
Ẹ àwà okay. Ẹ bá sọ Yorùbá yẹn. Relationship wa wà okay. Ẹ mọ̀ pé Amẹ́ríkà ò dàbí Nàìjíríà tó yẹ pé àwọn lè jọ ẹ mọ̀ ká pàdé lórí street, ká bẹ̀rẹ̀ sí ṣe pọ̀pọ̀ collabo, understand?
Ẹ mọ̀ pé dàbí Nàìjíríà tó yẹ pé a kàn lè jọ ẹ mọ̀, ká pàdé lórí ṣe pọ̀pọ̀
But ìlú táwa yìí, ẹlòmíì ó lè mú ní ó lè rí ní rí pé à bóyá ẹgbẹ́ ẹlòmíì ní gbéraga, ẹlòmíì dẹ̀ wà lórí à.
ó lè rí ní rí mi
So I will just say that to me, as for me o, èmi kò sẹ́ni tí mi ò lè bá ṣe.
ẹlòmíì dẹ̀ wà lórí à. So I will just say that as for me o,
So mo ní other artists náà tó wà tó bá jọ máa ń ṣiṣẹ́ pọ̀ náà, bàtà tí máa ń ṣe beat, tí máa ń fún wọn beat, tí máa ń produce wọn, àti máa ń lọ show together, àti máa ń work Yeah, so
máa ń lọ show together, àti máa ń work Yeah, so
ó wà, everything wà okay.
Everything wà.
Yeah, ẹ mọ̀ bọ̀, like I said, kò dàbí Nàìjíríà tẹ́ pé ẹ mọ̀ ẹ lè relate pẹ̀lú anybody, you understand?
Kò dàbí Nàìjíríà Ẹ lè relate pẹ̀lú anybody, understand?
Ẹ pé ẹ máa lọ show, bí a lọ sí shrine, ká pàdé ara kalẹ̀ from there, kalẹ̀ bẹ̀rẹ̀ sí, you understand? You get? But America, ẹlòmíì kan busy, ẹlòmíì kan sẹ̀gbọ́n tó bá lọ bá àgàsìkò corona yìí báyìí, tẹ̀bá pàdé ẹlòmíì sí báyẹn kàn lè lọ bá ẹgbẹ́ òkè o, ẹ̀yọ iṣẹ́ pọ̀, everybody bá fi máa distance, I understand? Ẹlòmíì máa fi gbéraga sí, ẹ máa fakọ wọ̀. So èmi dẹ̀, èmi ò kọjá yìí mi, mo máa ń wà, understand?
Máa ń wà.
Ó ti yé, so.
A ti wá tó bí olórin mélòó tẹ́tí jìjọ ṣiṣẹ́ pọ̀, bóyá bí tẹ́tí jọ ṣe bí collabo àbí nǹkan kan?
Ṣé tèmi feature àbí tó feature mi àbí tó mo produce fún?
Tẹ́yìn feature.
Okay.
Okay.
It's like three, mẹ́ta ṣá.
Like three, mẹ́ta ṣá.
Mẹ́ta.
Ṣe lè dárúkọ wọn fún wa?
Ah, mo ti ṣiṣẹ́ pẹ̀lú Òrìṣàfẹ́mi.
Òrìṣàfẹ́mi.
Mo ṣiṣẹ́ pẹ̀lú Ṣọtízù. Though iṣẹ́ yẹn mi ò gbé bọ́ta. Due to some reasons, mi ò gbé bọ́ta. Mo dẹ̀ ti ṣiṣẹ́ pẹ̀lú one of my good friend, 0906. Yeah. Òun náà olórin tó gbajúmọ̀ tó dẹ̀ mú orin kọ gidi ni. Yeah. And everything was a successful project. So yeah, àwọn mẹ́ta for now. But ó sì wù mí kí n bá wọn iṣẹ́ mọ́ in future though.
Mi ò mọ̀ why mi ò gbọ́ yín lórí IG mọ́. But I guess pé ó máa tún come up ṣá. Mi ò gbọ́ yín lórí IG mọ́.
Mi ò gbọ́ yín mọ́, mi ò gbọ́ yín mọ́.
Òun náà lèmi náà sọ fún yín pé mi ò gbọ́ yín lórí IG mọ́, mi ò mọ̀ why. Òun náà lèmi náà sọ fún yín pé mi ò gbọ́ yín lórí IG mọ́, mi ò mọ̀ why. Okay. Òun náà lèmi náà sọ fún yín pé mi ò gbọ́ yín lórí IG mọ́, mi ò mọ̀ why.
Ah.
Okay.
Ọ̀gá o, ṣé íńtánẹ́ẹ̀tì mi ni ò dáa àbí kí ni o?
Mi ò dáa.
Yeah, bí mo yẹ sọ lọ, ṣé ẹ̀ ń gbọ́ mi?
Ọlọ, ṣé ẹ̀ ń gbọ́ mi?
Kí lẹ ẹ, mò ń gbọ́ yín.
Yeah, mo ní mo ti bá bí olórin mẹ́ta ṣiṣẹ́.
Mo ti bá bí olórin mẹ́ta ṣiṣẹ́.
Ah, mo ti bá Òrìṣàfẹ́mi ṣiṣẹ́. Mo ti bá Sean Chizu ṣiṣẹ́. Mo dẹ̀ ti bá one of my very good friend 0906 lórúkọ ẹ̀, olórin tó gbajúmọ̀ náà ni.
Mo dẹ̀ ti bá one of my very good
Ó dẹ̀ ó mọ orin kan.
Ó mọ
Oh yeah, oh yeah. So ó dà pé òun wà lórí ó wà lórí ìlà báyìí.
Oh yeah. Ó dà pé Ó wà lórí
Yeah, ó wà lórí ìlà. Èèyàn mi gidi ni.
Oh, okay, onítọ̀hún náà wà lórí ìlà báyìí.
Yeah, official 0906.
Official 0906.
Shout out to you, bro.
X1. So tá a bá ń sọ pé bóyá bí àwọn olórin tẹ̀ ń wò lókè tó wù yín pé bóyá bí kẹ́ ẹ dàbí àwọn bí olórin wo la máa sọ?
Ṣé l'Amẹ́ríkà bí ní Nàìjíríà bí?
Nàìjíríà.
Ẹ jẹ́ a sọ pé ń gbogbo ẹ̀.
Ah, ní Nàìjíríà, ní àbí l'Amẹ́ríkà.
Ní Nàìjíríà. Ní Amẹ́ríkà.
Láti kékeré mo ti máa ń gbọ́ R. Kelly.
Mo ti máa ń gbọ́ R. Kelly.
But ní sí báyìí, mi ò fẹ́ mi fẹ́ dàbí ẹ̀ because
Ní sí báyìí, mi ò fẹ́ dàbí ẹ̀ because tó fi gbẹ̀mí ayé o.
Kò wù yín.
Kò wù mí yẹn so but ní Nàìjíríà,
wù wá.
Ní Nàìjíríà.
I've always loved Two Face Idibia.
I've always loved
Yes, mo like Two Face gidi gan.
Mo like
Mo like Two Face pẹ̀lú Òṣàfẹ́mi because wọ́n máa ń kọ ohun tó mọ́gbọ́n wá.
like Wọ́n máa tó mọ́gbọ́n wá.
But èmi fẹ́ dàbí anybody nínú wọn. Mo fẹ́ dàbí àpótí orin fún ara mi.
Mo fẹ́ dàbí àpótí orin fún ara mi.
Bẹ́ẹ̀ ni.
Jẹ́ o ti yé yín bẹ́ẹ̀ so because
Ṣé àwọn olólùfẹ́ yín lọ fún yín ní àpótí orin àbẹ́yìn lẹ́kọ̀ọ́ gbé gbé orúkọ yẹn jáde?
Ok, àpótí orin yẹn, ẹ̀yàn kan ló fún mi ní orúkọ yẹn.
Ní o.
Ẹni ló máa ń produce mi tẹ́lẹ̀ kí tó wá sí Amẹ́ríkà, Ṣọ́kà.
Produce mi tẹ́lẹ̀ kí tó wá sábẹ́ Ṣọ́kà.
Bíi we are it's my brother.
We are it's my
You understand? And the family náà ni. I mean, business partner, but we are more than a friend, you understand? So olókàn wò pé ọjọ́ kan pé bọ̀bọ̀ yìí orin ti pọ̀ jù, ó ti yé yé, understand?
We are more than a friend. Olókàn wò pé ọjọ́ kan pé Pọ̀ jù, ó ti yé yé.
Ó wá ní ọ̀gbẹ́ni, èmi ní pé ẹni ẹ̀sùn ọmọ o, màá máa pè ní àpótí orin.
Ó wá ní Pàpẹ́ ní àpótí.
So wọ́n yẹ kí omi lápótí orin láti gbà ní music box.
Ó dáa, ẹ jẹ́ a sáré dára wa lára yá díẹ̀ báyìí.
Okay.
Okay.
Màá fún yín ní ìbéèrè méje wà nílẹ̀.
Ah, ayé mi tálẹ̀.
Ẹ dẹ̀ ní
Má.
Ẹ ní ìbéèrè méje ó wà nílẹ̀.
Má.
Ẹ lè mú mẹ́ta nínú ìbéèrè méje yẹn. Ẹ mú mẹ́ta nínú ìbéèrè méje yẹn.
Má.
Tẹ bá mú mẹ́ta nú ẹ̀, màá sọ nǹkan tó wà nínú ìbéèrè yẹn fún yín. Tí bá ti sọ fún yín,
Ẹ mú mẹ́ta nínú ìbéèrè méje yẹn. Tẹ bá mú mẹ́ta nú ẹ̀.
Màá sọ mẹ́ta fún yín nínú ìbéèrè méje yẹn.
Nǹkan tó wà nínú ìbéèrè
Tí bá ti sọ fún yín, màá sọ fún yín lẹ́yọ kọ̀ọ̀kan.
Okay.
Okay.
Ẹ wá translate ẹ̀ fún mi.
Okay. Oya.
Oya.
Kí ló dé?
Ẹ wo tí ẹ bá Ẹ wo tí ẹ bá mọ́.
Ẹ̀yin tẹ gbọ́ Yorùbá báyìí. Ẹ gbọ́ Yorùbá ju èmi gan lọ.
Ẹ wo. Oya.
Ṣé máa mú omi?
Ẹ má wọrí.
Ẹ bá wọ.
Ṣé máa mú?
Ẹ wo tí ẹ bá mọ́ sẹ́.
Ẹ wo díẹ̀ ẹ wo díẹ̀.
Ẹ jẹ́ á lọ.
Ó yá. Ó yá, ẹ mú ìbéèrè yín. Ẹ kọ́ mú kínní.
Okay.
Okay.
Okay, kí n béèrè ìbéèrè lọ́wọ́ yín àbí?
Okay. Kí n béèrè lọ́wọ́ yín àbí?
No, mo ní ìbéèrè ṣé kí n sọ fún yín lóyìnbó?
Ẹ tún sọ, ẹ tún sọ.
So, mo ní seven questions.
Okay.
Okay.
So, I'm expecting you to choose three from those seven questions.
Okay, numbers, right?
Okay, numbers, right?
Okay.
Yeah, choose three numbers from those seven questions.
Okay.
It's either you choose number one, number two, number three, number four, number five, or number seven.
Yeah.
So, all I want you to pick is pick three from those seven numbers, from those seven questions.
Okay.
Then, màá sọ nǹkan tó wà nínú question kọ̀ọ̀kan fún yín, nínú nọ́mbà kọ̀ọ̀kan fún yín.
Ah, Olúwa o. Okay.
Ṣèbẹ́ ní ẹ̀ tí ẹ̀ jáyà mọ̀.
Yeah, ẹ wo bàbá mọ̀.
Ah, ah. Ẹ má tẹ́jú mi mọ́lẹ̀. Ah, ah.
Ọ̀ya, ọ̀ya.
Ẹ má tẹ́jú mi mọ́lẹ̀. Àwọn aráalé gan-an wọ́n ń wò yín. Ẹ má tẹ́jú mi mọ́lẹ̀. Ẹ má tẹ́jú mi.
Ọ̀ya. Agbégùn, a lè gbégùn náà. A lè gbé expo.
A lè gbé expo.
Google.
Kí lẹ wí?
A lè gbé expo sẹ̀.
A lè gbé expo sẹ̀.
Rárá o, expo is not allowed.
Okay, ọ̀ya.
So ó yẹ mú nọ́mbà yín.
Okay, mo mú number one, number five, number seven.
Number one, number five, Number seven.
Number one.
Number five, number seven.
Number five, number seven.
Ok, ẹ jẹ́ a kọ́ bẹ̀rẹ̀ láti number one. Ilé la ti ń kẹ́ṣọ̀ọ́ ròde.
Ìyẹn simple. Ah, kí ló dé nìyẹn? Okay.
Kí lẹ wí?
Okay.
Ṣé okay kí sọ ìtumọ̀ ẹ̀ fún yàrá?
Okay, kí sọ ìtumọ̀ ẹ̀ fún yàrá.
Ní English.
Ní English.
Ẹ translate ẹ̀ ní English.
Okay.
Okay.
Charity begins at home.
Begins at home.
Ẹ pàtẹ́wọ́ fúnra yín. Kí ni question yín kejì?
Number five.
Number five.
Number five ni kò sẹ́ni tí ó máa ń gun ẹṣin tí kò kí ń ju ìpàkọ́ bí a kò fẹ́ Bí a kò fẹ́ ju ìpàkọ́ sẹ́yìn.
Bí a kò fẹ́.
Ẹ kúkú pa mí. Ẹ kúkú pa mí.
Ẹ jẹ́jẹ́ nǹkan kan tí ní kà náà. Ah ah.
Kò ní tán, kò ní tán sí. Kò jẹ́ ní tán àtọ̀. Ẹ ti pa mí tán.
Ẹ jẹ́ nǹkan náà.
Okay.
Ah.
Okay.
Ó ní kò sẹ́ni tí ó máa ń gun ẹṣin, excuse me, tí kò kí ń ju ìpàkọ́ bí kò bá fẹ́ ju ìpàkọ́ sẹ́yìn tí ò bí kò bá fẹ́ ju ìpàkọ́, ẹṣin tí ó gùn máa kọjú.
Ẹ wo, in short, mi ò tẹ́ lè wọ ọpọlọ ara tán.
Ẹ wo, in short, Mi ò tẹ́ lè wọ ọpọlọ
Ọpọlọ ẹ máa búrò dànù mi ò
Ẹ tiẹ̀ lè ó dáa, ẹ kọ́ ṣe kò sẹ́ni tó máa ń fẹ́ gun ẹṣin tí kò kí ń ju ìpàkọ́.
Pẹ̀lú ọkọ fẹ́ gun ẹṣin tó kì í ju pàkọ́. No one will climb the horse. No one will climb the horse without going his kí ló yẹ pàkọ́.
No one will climb the house without
Màá tún kà fún yín. Kò sẹ́ni tí ó máa ń gun ẹṣin tí kò kí ń fẹ́ ju ìpàkọ́. Bí kò bá fẹ́ ju ìpàkọ́, ẹṣin tí ó gùn á jẹ́ kó ẹṣin tí ó gùn á fẹ́ kọjú, á fẹ́ jẹ́ kó kọjú.
Ẹ mọ̀ nǹkan, ẹ wo, ẹ jẹ́ ká lọ number seven bó ti ṣe yẹn. Ẹ jẹ́ ká lọ number seven, ẹ jọ. Ó ti
Ó yẹ sanwó fún mi kí n sọ fún yín.
Màá fẹ́ báwo màá fẹ́ ẹ sọ màá sẹ́tù yẹn báwo ẹ sọ.
Ó ní no one ride a horse without moving ahead, voluntarily or involuntarily.
Ah.
So ẹ mú ìbéèrè yìí kẹta.
Number seven.
Number seven.
Number seven. Number seven ní àgbà kì í wà lọ́jà
Ah, Jesus.
kórí ọmọ tuntun ó wọ́.
Ah, mo dẹ̀ mọ òwe yìí o. Mo dẹ̀ mọ òwe yìí o. Mo mọ̀ o.
Ẹ́.
Mo mọ̀ o.
Ó yẹ ẹ ní káwọn aráalé ràn yín lọ́wọ́.
Who can help me? Someone should help me, ẹ jọ̀ọ́.
Someone should help me.
Àgbà tó wà lọ́jà.
Ìbéèrè yẹn ni àgbà kì í wà lọ́jà kórí ọmọ tuntun ó wọ́.
Ẹ mọ̀ ọ́nà máa ṣe ẹ̀yin ẹ̀rọ mi lọ́wọ́ dé àárín ìyá parí ẹ̀.
Ọ̀nà wa ṣe ẹ̀yìn ẹ̀rọ lọ́wọ́ dé àárín.
Rárá o, ẹ̀yìn kan jẹ́ káwọn aráalé ràn yín lọ́wọ́ náà.
Ṣèbí mo ṣe pé aláàkọ́tẹ̀
Ẹ ní káwọn olólùfẹ́ yín ràn yín lọ́wọ́.
Aláàkọ́tẹ̀ sọ mo gbà lọ́wọ́ kan ní ìyẹn ọ̀sẹ̀ yẹn mo sáré gbó yẹn jẹ.
Torí ẹ gbọ́dọ̀ gba kò possible àwọn kí ló dé?
Ẹ̀yin big man báyìí, a ṣe wá jẹ́ pé ìbéèrè ẹ̀yọ́ kan pé.
Àyẹ̀wò. Ẹ wo àwọn Yorùbá yẹn lè ọwọ́ lé ọlé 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 ọlé.
Àwọn Yorùbá yẹn Ọlẹ́ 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 ọlẹ́.
Ṣé Facebook yẹn wà wà nàbí?
Ṣé Facebook wà ọ̀nà?
Elder will not be in the okay. An elder will not be in the house and a child will make mistakes.
An elder will not be in the house And the child
Mo gbà, mo ti gbà, mo ti gbà. An elder will not be in the house and a child will make mistakes.
Kí lẹ wí? Ẹni yẹn kọ́, wọ́n ní an elder will not be in the house and a child will make a mistake. Will make mistake.
Kí lẹ wí? Ẹni yẹn kọ́, wọ́n ní an elder will not be in the house and a child will.
Ẹni yìí ò gbà o. Wọn ò gbà o.
Ẹni yìí ò gbà o.
Wọn ò gbà O.
Ẹni ò tún gbà. Ah, ó tọ́ báyìí o. 0906.
0906.
Odójú tì mí.
Odójú tì mí.
0906, odójú tì mí.
0906, odójú tì mí.
Àgbà kì í wà lọ́jà kórí ọmọ tuntun ó wọ́.
Okay, an elder will not be in the house and a new born baby will make mistakes.
Okay, an elder will not be in the house and a new born baby will make mistakes.
Or a newborn baby head will bend.
Or a newborn baby head will bend.
Ó dáa, ẹyì súnmọ́ díẹ̀.
Ẹ̀hẹ́n.
But ó ní do not go crazy, do not let the new baby look.
Oh.
Do not go crazy, do not let the new baby look.
Ọwọ́ àgbà.
Ọwọ́
So ẹ ti mọ̀ pé one and a half lẹ dé báyìí.
I know. At least mo gbìyànjú, mo gbìyànjú díẹ̀.
Gbìyànjú, mo gbìyànjú díẹ̀.
Ẹ gbìyànjú, ẹ gbìyànjú.
Ẹ ṣe.
Ẹ gbìyànjú. Kìkú ṣe pé bóyá mímọ̀ àbí kì í ṣe gbogbo wa la mọ̀ gbogbo ẹ̀ tán.
I know, I know.
No. Even èmi gangan fúnra mi, kì í ṣe pé gbogbo wa la mọ̀ ọ́ tán, but a kò fi tún dára wa lẹ́kọ̀ọ́. A dẹ̀ tún fi ṣe nǹkan bí eré kó má kọ̀ dàbí pé bóyá ìbéèrè, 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 ìbéèrè lásán la kò ẹ mọ̀, ó máa wà bákan. X1. Wọ́n ti mú mi, wọ́n ti jẹ́ kí n mọ̀ pé bẹ́ẹ̀ ṣe wà yìí, ẹ like kẹ́ máa jẹ̀bà gan.
Mi ò ń jẹ̀bà.
Mi ò jẹ́.
Ah, ṣẹ́bà ewu lẹ sọ bẹ́ẹ̀.
Ṣẹ́bà ewu lẹ sọ bẹ́ẹ̀.
Wọ́n ní ẹ like ẹ̀bà Ìgbò.
Ẹ̀bà Ìgbò. Ah,
Ẹ̀bà Ìgbò.
Ẹ̀bà mi ń jẹ̀bà o, mi ń jẹ̀bà.
Mi ń jẹ̀bà o, mi ń jẹ̀bà.
Ẹ ń jẹ̀bà.
Mi ẹ̀bà kẹ́.
So tá bá ní nínú àmàlà àti èkuru.
Èwo ló jẹ́ bẹ́ẹ̀? Kí ni èkuru?
Èwo?
Èwo ló jẹ́ bẹ́ẹ̀? Kí ni
Kí ni ń jẹ́ bá o?
Kí ni ń jẹ́ bá o?
Kí lẹ wí?
Kí ló jẹ́?
Nínú àmàlà àti èkuru, èkuru ní ẹ rán mi létí èkuru yẹn. Èkuru ní bí ẹ̀wà ló máa fi ń ṣe.
Oh, ó máa pẹ̀lú epo báyìí.
Ó máa Ó máa pẹ̀lú epo báyìí.
Ó máa dàbí ó fún lójú, ó fún lójú.
Ó máa dàbí ó fún lójú.
Ẹ̀yin tẹ mọ́ fún lójú, ẹ wá mèkuru.
Mo ti mọ̀, mo ti mọ̀, mo ti mọ̀, mo ti mọ̀ wọ́n tẹ̀ ń sọ.
Mo ti mọ̀ wọ́n tẹ̀ ń sọ.
Mo ti mọ̀, mo ti mọ̀ èkuru, èkuru.
Mo ti mọ̀.
A máa ń jẹ láyé gbà yẹn.
A máa ń jẹ láyé gbà yẹn.
Alágbolé.
So nínú àmàlà àti èkuru, èwo lẹ nífẹ̀ẹ́ sí jù láti máa jẹ?
Ah. Mi ò kí ń jẹ méjì gan. Bọ̀ tó wá ní kí n jẹ.
Kí lẹ wí?
Mo sì máa jẹ, tó wá ní kí n jẹ ẹni wọn méjì, mo sì máa prefer àmàlà yẹn. Ṣé ń gbọ́ mi?
Sá. Kí lẹ wí? Mò ń gbọ́ yín.
Ṣe Instagram náà.
Wọ́n ti jẹ
Bóyá network ọ̀dọ̀ yín ni o, because ọ̀dọ̀ wa, tọ̀dọ̀ tèmi ń bí dúró, but I guess pé ó dà ń pé tọ̀dọ̀ tiyín bẹ́ẹ̀ yẹn ni. Tọ̀dọ̀ tèmi ń bí dúró, but I guess pé ó dà ń pé tọ̀dọ̀ tiyín bẹ́ẹ̀ yẹn ni. Ẹ̀rí Afromat Kitchen ti dáhùn, wọ́n ná àmàlà ni o, wọ́n ní ẹ like àmàlà gan.
Àmàlà.
Àmàlà.
Àmàlà, àmàlà wà pa.
Àmàlà wà pa. Àmàlà tí bá tó bá ṣe, tó bá wà pa, tó ṣe
Tó bá ṣe, tó bá gbé àmàlà tó wà pa, tó ṣe bàbá gbẹ̀gìrì gidi sẹ́yìn lọ sáà tó fún ogun ẹ̀kọ́ dáadáa, wọ́n á make sense.
tó fún
Tó fi gbẹ̀gìrì sí Àti ọbẹ̀ ewédú.
Ó ti yé. Yeah, tó.
Àti bí àwọn abọ́ọ̀dì.
Fùkù. Ó ti yé.
Ṣákì, kúkú.
Aborí ẹja. Afromat Kitchen.
Àbórí
Àwọn ló lè ṣe Afromat, àwọn ló lè ṣe kọ́ bẹ́ẹ̀, ọmọ kan tí mo sọ.
Ọmọ kan tí mo sọ.
Àwọn náà lọ ti sọ, wọ́n ní àmàlà ni o.
Àmàlà tó bá pọ̀
Wọ́n ní àmàlà ni.
Jẹ́.
Wọ́n ní àmàlà ni o. Kí ni wow moment yín tó jẹ́ pé ìgbà tó jẹ́ pé ẹ lè ever gbàgbé, bíi pé tó jẹ́ pé even láàárín àwọn olólùfẹ́ yín, tó jẹ́ pé ìgbà tó jẹ́ pé wọ́n ṣe nǹkan kan tó jẹ́ bíi nǹkan òwúrí fún yín, tẹ́ pé gbogbo ìgbà tẹ́ bá rántí nǹkan yẹn báyìí, ah, Inú yín máa máa dùn.
Ṣé tó ṣe fún mi? Ṣé tó ṣe fún mi?
Bẹ́ẹ̀ ni.
Àbí tèmi rí fúnra mi?
Àbí tèmi rí fúnra mi?
Àbí tèmi?
Táwọn olólùfẹ́ yín ṣe, ẹ jẹ́ a kọ́ sọ pé táwọn olólùfẹ́ yín ṣe fún yín.
Oh, anyway, ẹ jẹ́ kí mo lè sọ náà.
Anyway, Ẹ jẹ́ kí mo lè sọ náà.
Okay,
Okay,
when I turned 25,
when I turned 25,
mo máa ń play fún, ṣé ń gbọ́ mi? When I turned 25, mo máa ń play fún church kan, one Ghanaian church.
when I turned 25, mo máa ń play fún church kan, One Ghanaian church.
Yeah. Àwọn Ghana ni o. Wọ́n ṣe surprise birthday fún mi ní ìtì ever expected láyé, because àwọn tó jẹ́ Nàìjíríà tó bá kọ́ sẹ̀ fún wọn ṣe wẹ́ẹ̀rì, so mi respect ẹ̀.
Tó jẹ́ Nàìjíríà tó bá kọ́ sẹ̀ So we respect
So I was so amazed. I was like, wow, as in, wọ́n fọ́ mi lẹ́nu gidi gan. Mo fọ́, as in, ó ti yé yín. So
So
yeah.
Yeah.
Kí wá ní ìgbà like wow moment tẹ́yìn gangan fúnra yín tó jẹ́ pé ní inú iṣẹ́ orin, bóyá bíi yálà pé ẹ lọ ẹ ṣiṣẹ́ àbí DJ àbí nǹkan kan níbì kan, àbí tẹ́yìn gangan fúnra yín rí fúnra ara yín tẹ́ pé ìjọ yẹn tẹ́ báyìí rántí pé, ah, ìjọ yìí mo máa ṣe nǹkan kan fúnra mi o, àbí mo wà níbì kan báyìí o, nǹkan kan dẹ̀ ṣẹlẹ̀ o, tẹ́ pé ó máa ń dùn mọ́ yín nínú gan, tẹ́ báyìí rántí inú yín máa ń dùn àbí nǹkan kan bẹ́ẹ̀ yẹn.
Bẹ́ẹ̀ni. Mi ò lè gbàgbé.
Mi ò lè gbàgbé.
Ọgọ́ tí mo lọ play, èèyàn kan wà ní woman kan, mi ìfẹ́ dárúkọ wọn, wọ́n wà ní, wọ́n gbé ní side Bethesda.
Wọ́n wà
Wọ́n fly mi lọ sí Nàìjíríà tó lọ play ní wedding bẹ́ẹ̀.
Níbẹ̀.
So that was my first time DJing in Nigeria.
That was my
Like I used to DJ before in Nigeria before I relocate, you understand?
I used to DJ before in Nigeria before I
But wípé ìgbà tí mo wà ní báyìí tí mo wá lọ song, that was my first wedding tí mo lọ ṣe ní Nàìjíríà.
Ìgbà tí mo wá báyìí, mo wá lọ
Was about 1,500 capacity, as in big wedding, as in wedding yẹn ó, you understand? Èmi kan délé ọmọ fọ́ pé yé ó ti yé yín.
Ó ti yé yín.
Nǹkan tó múnú mi dùn ni pé láti bẹ̀rẹ̀ mo kọ́ ní ẹ̀wọ̀n ẹ̀kọ́ gbà pé kí ẹ máa rí èrò
Nǹkan tó múnú mi dùn ni pé láti bẹ̀rẹ̀ ẹ̀kọ́ gbà pé kí ẹ máa rí èrò tó tún ju èrò lọ.
ẹ wò pé ah, ọmọ ṣapá ò lè jábọ́ lè nígbà yẹn, you understand?
Sápá lè jábọ́ lè ní ẹ̀rọ náà.
Bọ̀ Ọlọ́run náà ni o, bọ̀ ọjọ́ yẹn àti mi ò mọ nǹkan tó wá sí mi lórí Mo ṣe play kọsẹ̀ gan àti ibẹ̀ wedding yẹn dùn jẹ́ pé ẹ tó ń ṣe nǹkan, owó tó fún mi tẹ́lẹ̀ láti wá Wọ́n tún wá fún mi ní the same amount extra pé no, gbà ìgbé as in wedding mi, o jẹ́ kí wedding mi dùn, you understand?
Ọlọ́run náà ni ọjọ́ yẹn àti mi ò mọ tó wá sí mi lórí. Mo ṣe play kọsẹ̀ gan àti ẹ tó ń ṣe owó tó fún mi
As in ìdúró tí wọ́n ṣe náwó gan sẹ̀ gan, wọ́n ṣe jó, wọ́n jẹ ọ̀pọ̀ lọ́kàn gbé mi, wọ́n á dàbí bàbá dídí jax. Ó ti yé yín? So inú Orí mi wú bí as in mi ever experience ẹ̀ rí.
Iṣẹ́ yín wú wọn lórí.
Ọlọ́run. So inú mi dùn gan, mi ì ever gbàgbé ọjọ́ ẹ̀ láyé ní ayé ayé, as in inú mi dùn gidi gan. So ó tún wáyé kí n ní more belief pé àwọn ọmọ Ọlọ́run wà. You understand? Ẹ mọ̀, mi ò lọ ṣe wedding bẹ́ẹ̀ ní Nàìjíríà rí. So mo dẹ̀ lọ, kò sí àwọn tèmi táwọn wá káàkiri ilẹ̀, understand bẹ́ẹ̀. Àwọn tí mo mọ̀ lọ́gàá kọ́kọ́ tẹ̀lé mi, I dey set up and ẹ mọ̀ nígbà míì irú iṣẹ́ bẹ́ẹ̀ yẹn, nǹkan mi lè ṣe tẹ́ pé pé lè jò ẹ mọ̀, but ẹ mọ̀ tágbé báyìí ni èyí lè ní bákan bọ̀ tẹ́ pé orí ọ̀wọ̀ yẹn lé. It was like about 1,500 capacity. Èmi gan mi expect yẹ mo ṣe play lọ́jọ́ yẹn, orí mi gan wú, as in wọ́n náwó pa, as in wọ́n náwó àti mo dàbí jíjí àfisẹ́ sọ ọjọ́ ẹ̀mí rẹ̀ lọ́jọ́ yẹn. Yeah, that was 2019, August 2019, yeah.
August 2019. Kí wá ní bóyá yálà látọ̀dọ̀ àwọn olólùfẹ́ yín tẹ́ pé tẹ́ bá rántí, bóyá bíi tẹ́ bá rántí ìgbàkigbà tẹ́ bá rántí, ó máa ń fẹ́ jẹ́ bíi nǹkan ìbànújẹ́ fún ọ̀tá yín pé bóyá ká ní ẹ̀ bá tí ká ní ẹ̀ bá ká ní tẹ́ ẹ̀ bá ṣiṣẹ́ DJ àbí tẹ́ ẹ̀ bá ṣiṣẹ́ orin, pé bóyá ó lè máa ṣẹlẹ̀ sí yín àbí nǹkan kan.
Ah, mi ò lè. That was in 2000 and 2000 and let me say 2000 10 kí n tó wá sí America.
Let me say 2000
2010 kí n tó wá sí America. Kí n tó wá sí Ìbàdàn náà, mo ti make wave ládùúgbò mi ní mainland, alágbólé àdúgbò. Mo dominate as in àwọn èèyàn mọ̀ mí gan. Mo ti make wave as in so, but táyì ìgbà yẹn, wọ́n wá ní ṣòkò tó ṣe ní side Ìkẹjà yẹn, wọ́n pè ní Rhythm Unplugged, understand? So wọ́n sọ pé màá kọrin ní stage yẹn, understand? Okay, do I love you láti kọrin anyway. Àwọn èèyàn, àwọn tèmi náà lọ́jà fún mi pé ilé ọmọ àdúgbò wa ló gbọ́dọ̀ kọrin sẹ́ẹ̀ débi pé mo tún lọ ṣiṣẹ́, mo lọ oko, mo lọ ọ́sùn owó, mo lọ sanwó kí tó kọrin ni o. Àwọn ẹlẹ́kọ̀ọ́ sanwó fún wa o, àwọn entertain wọn, wọ́n tún wá gbọ́dọ̀ sanwó ká tó gun stage, but we faith pé a lè sọ àwọn tó máa wá tó máa sponsor wa bẹ̀. Mo hustle, mo kówó pọ̀ àdébẹ̀, ká dẹ̀ dé show, ká kọrin. Àwọn àmì láti bí àkàn bíi 12 àárọ̀ títí di 10 alẹ́.
Kí ló dé?
Wọ́n lè ká kọrin ní wọ́n torí wọ́n screen àwọn èèyàn, wọ́n wojú mọ́wọ́ èèyàn, èrò pọ̀ gidi gan ẹ̀sà. Nígbà tó wá kan tọ́ mi tẹ́mi tó fẹ́ kọrin, mo ní kí fún àlàyé tó fẹ́ play, tó fẹ́ tó ń gba sí lọ́wọ́n, kí fún sí mi báyìí. Ó kọ̀ wò pé ọ̀gbẹ́ni bá lóye dé báyìí, ó kọ̀ mú kọ̀ sí mi, ó kàn ní kọ́ lé mi dànù síta. Telling you. So ọjọ́ yẹn mi ò lè gbàgbé. Ṣé wàá rí the same ẹni tí mo sọ yìí, promoter yìí, ó fún ọkọ̀ láṣìírí nígbà tó lọ́ máa ṣe yanu ẹ̀, ọ̀nà wa sí Amẹ́ríkà, àwọn pàdé níbi kan náà, ibi tá a ti pàdé.
1 minute remaining, 1 second remaining. Wow. Ṣé kí n save ẹ̀ ni? Share.
Bẹ́ẹ̀ lọ́wọ́ rẹ̀ ṣe wọ́n.
Share, yeah, ó ti lọ.
Okay. Èmi, no, it's okay. Okay, ṣé wọ́n.
Like, I'm good. Hello, mo wà pẹ̀lú yín bí. Hello. Mo wà ń bí o. Mo wà ń bí o.
Èmi náà ti wọlé bẹ́ẹ̀ yẹn.
Oh, okay.
Yeah, so mo ń sọ.
Yes, tó bóyá ń sọ.
Mo ń gbọ́ yín.
But nígbà tó lọ́ máa gbéṣẹ́ ìyanu
But nígbà tó lọ́ máa gbéṣẹ́
nígbà tí mo wá wá sí Amẹ́ríkà, ẹni the same person yẹn tó downgrade nígbà yẹn wá pàdé ẹ̀ báyìí.
nígbà tí mo wá wá sáfíríkà, tó dá pé nígbà yẹn,
Ẹ tún wá pàdé.
Ó wá need favour, ó wá need help mi.
wá ní Favour, wá ní help.
You understand?
Can you imagine?
So
So,
Ìyẹn ló máa ń sọ pé ká má máa.
Ma.
Má.
Ìyẹn ló ṣe máa ń sọ pé ká má máa fojú tẹra wa mọ́lẹ̀.
Bẹ́ẹ̀ni.
Torí kò sẹ́ni tó mọ̀la. Èní la rí, kò dẹ̀ sẹ́ni tó mọ̀la.
Bẹ́ẹ̀ni. So mo sọ bọ, ah, ọjọ́ yẹn mi ò lè gbàgbé, mi ò lè bá, ó jẹ́ ìbànújẹ́ ọkàn gidi fún mi.
Ìbànújẹ́ ọkàn gidi Mi ò lè gbàgbé, never.
Mi ò lè gbàgbé, never. Ó jẹ́ ìbànújẹ́ ọkàn fún mi lọ pé tí máa rántí báyìí, ah, ọgbọ́n máa ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé, ah, Olúwa ṣé, níbi tí mo ti ń bọ̀, níbi tí mo dé lẹ́yìn àti ibi tó mú mi lọ.
Ó jẹ́ ìbànújẹ́ ọkàn. Níbi tí mo ti ń bọ̀, tí mo délé
Yeah, so I'm grateful. Yeah.
Ìjọ wá níbì kan tẹ́ ẹ̀ ti lè play ní Amẹ́ríkà?
Ah, kò sí o. In short, next ibi tó wù mí ti play tó wù mí òun ní White House.
Kò sí o. In short,
Kò síbi tí mi sì lè play wẹ́wà yìí.
Bí ti lè play wẹ́wà yìí.
Kó jẹ́ Spanish ló máa bẹ̀, à play Spanish. Kó jẹ́ Indian ni, àṣà sí wọ́n di.
Ṣàṣì wọn.
White House yẹn sẹ́, èmi máa play bẹ́ẹ̀.
White House.
Mi ò fẹ́ mọ̀.
Lágbára Ọlọ́run.
Wọ́n lè bá ṣe party bẹ́ẹ̀ rí o, bọ̀ tèmi wọ́n máa ṣe party kọ́ rẹ̀ pé
Lágbára.
Èmi yóò máa ṣe party kọ́ rẹ̀ pé
Wọ́n máa ní kẹ́ wá fi gbẹ̀dú fún wọn bẹ̀.
Wọ́n á jó pa.
Á jó pa.
Wọ́n á jó pa. Kò sí bí mi lè play. Láyé lọ́dọ̀ kò sí, every kò sí bí mi lè play. Yeah.
Ẹ má bínú. Ẹ má bínú, kọ̀ọ̀kan wọlé ni.
Ọ̀, kò sí wàhálà.
Ọ̀, kò sí wàhálà.
DJ X1, ọdún 5 sísìn, ibo lẹ ti ń ríra yín?
Má.
Má.
Ọdún 5 sísìn, ibo ni ẹ ti ń ríra yín?
Ah, ó dá mi lójú. Mo sọ ní orí mi, mo ti mọ̀ pé ọjọ́ ọ̀la mi á dára.
Ọjọ́ ọ̀la mi á dára.
In the next 5 years time, I know I'll be a super duper mega star.
Next 5 years time, I know I'll be a super duper mega star.
Mo mọ̀, ó dá mi lójú, ó dá mi lójú. In the next 5 years,
Next 5 years, I will.
Màá ti dẹni gíga, ẹni tó yẹ, màá ti débi tó wù mí kí n dé, àti màá ti wà ọkọ̀ gidi gan, màá ti di superstar, màá ti bá control, màá ti ní ọmọọṣẹ́ tó máa ya pa.
Màá ti bá Ní ọmọọṣẹ́ tó máa ya pa.
Èmi kan màá ti ní ó ti yé agbára Ọlọ́run, so
Lágbára
Agbára Ọlọ́run.
bọ̀ kọ́ ló máa fẹ́ kó ló sọ̀rọ̀.
Ọlọ́run á dẹ̀ ṣe bẹ́ẹ̀.
Àmì Jésù.
Ẹ kí ni orin Letter to Mama, right?
Bẹ́ẹ̀ni.
Àbí Letter to Mother? Yeah.
Yeah, Letter to Mama.
Ìmísí kí ni ìmísí tó mú orin yẹn jáde? Ṣé mummy kàn ṣe nǹkan kan tó jẹ́ bí nǹkan òwúrí fún yín lásìkò yẹn? Àbí kí ni ìmísí tó mú orin yẹn jáde?
Ṣe pé mo sọ ọkọ tẹ́lẹ̀, Ẹbìrì kọ́lọ̀ tẹ́lẹ̀ ní pé
Ṣe pé mo sọ ọkọ tẹ́lẹ̀. Ẹbí kọ́lọ̀ tẹ́lẹ̀ pé
wípé kí n sọ nípa kékeré mi, understand?
pé kí n sọ nípa kékeré.
Mo dẹ̀ sọ fún yín, mo nígbà tí mo wà ní kékeré o, mo ṣèjọ̀gbọ̀n gan-an.
Ọ̀gbọ̀n.
Mo fò mọ́ èmi, mo fò mọ́ ẹ̀mí wọn àbáṣe sọ.
Owó ẹ̀mí wọn àbáṣe.
Mo fò mọ́ èmi lẹ́mi gan because daddy mi wọn bẹ́ẹ̀, wọ́n máa ń bẹ́ẹ̀ pẹ̀lú wa.
Mo mọ́ mi lẹ́nu Daddy mi wọn bẹ́ẹ̀
You understand? Because ìyàwó méjì náà ní ṣẹ̀rẹ̀, so but mọ́ èmi ọjọ́ mo gbé dàgbà, àjọ àwọn náà tọ́ wa dàgbà, so àwọn méjì náà ní, so mo mọ̀ wọ́n tí mo fojú wọn rí.
Wọ́n tí mo fojú wọn.
You get? So wọ́n máa ń sọ̀rọ̀ kan nígbà míì tó bá wọ́n ṣe bí èpè, ọkọ̀ máa sọ pé àbúrò ní síbi àbí báwọ̀ rí.
Wọ́n ṣe bí èpè, ọkọ̀ máa sọ pé
Gbogbo wọn ló máa ń sọ.
But èmi náà wá bí wọ́n sì, ẹ wọ́n sì, èmi náà bí wọ́n sì, ìkan náà ọmọ mi náà, ah, òun náà exactly photocopy mi, photocopy mi, the same thing tí máa ń ṣe ń gbà yẹn.
Ìyẹn náà ń pè ní karma.
Ẹ wo, òun náà ló máa ń ṣe. So ọwọ́ tí máa ń gbé mọ́ sí wọ́n Amẹ́ríkà, wọ́n wá rí tí mo fẹ́ tí mo ń nà, ọwọ́ ní láyé láyé mi ò gbọ́dọ̀ fọwọ́ kàn mọ́. Mi ò gbọ́dọ̀ torí ẹ̀ẹ́dẹ́gbẹ̀mí náà.
I get so.
Torí nǹkan tẹ ọwọ́ yín ló ti bá.
Yeah. So ẹ mọ̀, so later gbàtọ́ wá yá ọjọ́ kan, mo á jókòó, mo á bí ọmọ ọ̀gá o, mo ní sọ gbogbo mo yẹ disturb yá ìgbà yẹn, àṣé káyé mi lè da ní gbogbo nǹkan tó ń ṣe, because mo gbé the reason why tí mo ṣe lè lọ́mọ mi sí pé má ṣe lè ṣe dáadáa, ṣe kàwé ẹ, má ṣe lọ́sàn ẹ̀ lọ́sàn. So wọ́n àpò tó bá yẹ pé màmá ò síbẹ̀ fún mi nígbà yẹn kọ́, báwo ni ayé mi bá ṣe rí báyìí? And it's true, because if not for my mother, ọmọ burúkú onípatá amúgbó kan wà ní máa understand wà ẹ̀ṣẹ̀ get, but gbogbo ah, ibẹ̀ ni mo ti rí gbọ́ pé ah, báwo ni lè sàn yá ẹ ní, báwo ni lè fi appreciate wọn náà. Wọ́n á ní wo síbẹ̀ pé Nàìjíríà náà wà mo wà pé jẹ́ kọ́ lórin. So mo á sọ gbogbo nǹkan tí wọ́n ṣe fún mi gbà yẹn, you understand? She's the only one that was there for me. Ó ti yẹ yín. Mama won't sleep if I won't sleep. You understand? So tá bá sùn, wọn ò ní sùn. So many things wọ́n ṣe fún wa because we actually went through a lot and she was there. She went through a lot, as in àìní ìyá jẹ́ ṣì sí wa lára gidi, you understand? So but ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ màmá fẹ́ pé ẹ máa lọ, ẹ mọ̀, ẹ máa lé àtẹ̀síwa lórí léwéjú sí wa lórí, ká lọ tewéjú, ká lọ ká dé. Tábà dìde báyìí, màmá ti máa wá kiri, ẹ mọ̀. She was there and she did a lot. She stood by us. Pẹ̀lú pé kò sí ọkọ náà, wọ́n mọ̀ ṣe pé gbogbo àkàwé, wọ́n lè mọ̀ ṣe pé àyọ̀ ọmọ burúkú. You get? So God bless her wherever she is today.
God bless her wherever
Amen, amen, amen. Ẹ tún fún wa lórí yín kan lẹ́ẹ̀kan sí i.
It was, yeah.
Ẹ má jẹ́ n choose, ẹ jẹ́ kẹ́yìn choose lọ́wọ́ yìí.
Ẹ play, ẹ yá gbọ́ Ọmọge Adó. Agbébọ́ọ̀lù díẹ̀.
Ọmọge Adó, okay now.
Ó yá, ẹ play, ẹ play.
Ọmọge, ẹ bá gbé sí Ọmọge Adó.
Ká gbé bọ́ọ̀lì díẹ̀.
Kí n gbé body, okay now. Ẹ̀yin náà gbé body, èmi nìkan kọ́ ni màá dá gbé body o.
Mo náà gbé bá, mo ń gbé. Mo ń gbé. Súnmọ́ mi wá bá mi jó. Pàmò mi wá bá
Èmi lọmọge Adó yín lọ́wọ́ yìí.
Wá gbé mi sáyà. Àríwá ní sáyà. Baby, I no go lie. Ọmọge Adó.
Ẹ pé mo ti ń jó bí ọmọge Adó.
Ìsàlẹ̀ ẹ̀yẹ́ ọlọ́mọge Adó.
Owó ló kù tẹ̀ máa ná mi.
Wá bá mi jó. Ọmọge Adó. Èkó kó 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 kò lè tó. Wá bá mi jó. Eh, I see paradise. I see beauty. In the paradise. In the paradise. In the paradise. Me and you, one on one. I'm at the party of the night. Hakuna Matata, Hakuna Matata. Tonight we go, tonight we go.
Ọmọge Adó. Mo ti ń fò.
Bẹ́ẹ̀ni o.
Bẹ́ẹ̀ni o.
Jáde.
Now you are desire. Baby, I know
Ọmọge Adó. Ó ga. Ọmọge Adó.
Bẹ́ẹ̀ni o, ìsàlẹ̀ Èkó.
Àbí náà.
Bẹ́ẹ̀ni mà.
Kí ni orin yìí, ìgbà wo lórin yìí jáde?
The song came out, that was last year.
That was last year.
October, no, September, October, yeah.
October, September, October, yeah.
last
Last
Mo rí pé fídíò orin yìí, Nàìjà ni ó jọ pé ti ṣe, torí kò jọ̀dọ̀ wá ń bì.
Bẹ́ẹ̀
Ṣé ẹ lọ sí Nàìjà ni?
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni.
Because Mo fẹ́ yà ẹ̀ báyìí, but director mi ní pé tí n bá yà ẹ̀ báyìí, mo ń sọ̀rọ̀ nípa ọmọge Adó, ìsàlẹ̀ Èkó, ìsàlẹ̀ Èkó l'Amẹ́ríkà, ìsàlẹ̀ Èkó l'Amẹ́ríkà, kò sọ̀rọ̀ l'Amẹ́ríkà, so ipò ìjà kí n lọ sí Nàìjíríà. Though we were able to go to Adó Èkìtì láti lọ yà, but àyàlẹ́kọ̀ọ́ ẹ̀ka sàn, so a lọ lo àwọn ghetto parts tó dàbí Adó, understand? A dẹ̀ lo, yeah, so.
Ṣé ẹ wà under any record label àbí for now ẹ kò yìí?
No, mo dá wà for on my own for now.
Ẹ kò yìí dá wà for now.
Bẹ́ẹ̀ni.
But in future, are you looking at being under any record label?
That's a very good question.
That's a very good question.
Actually, I'm not really a guy to be under any label or anything.
Actually,
But I mean, if I see a very good one, who are okay, you understand?
if I see a very good one,
Good label, that way, all my boss, all my meet up, all my meet up pẹ̀lú what mo fẹ́, because level tí mo wà right now, I've worked to an extent tẹ́ pé èèyàn kan lè máa sọ fún mi pé bákan àwọn kan pé, you understand, I get. I already know what I want. I know the game. I understand the game. I've been in the game for a long time. So I know the scope to blow.
I know the You understand?
Also, you understand? So tí bá rí in future, definitely, yeah, I will definitely do it.
So definitely,
MC Peter, number one MC Peter ni.
MC Peter, number one. MC Peter ni.
Okay, so but for now, tí bá rí label tó wà okay, I would love to work with them, but With or without no label, when God says it's time, I might go all over the world.
I would love to work with them. Or without no label, when God says it's time, I might go all over the world.
Pẹ̀lú gbogbo tí pandemic tó ṣẹlẹ̀ yìí, báwo ni ó ṣe affect iṣẹ́ yín sí?
Ah, ó affect o, in short.
Ó affect o, in short.
Ó affect o.
Ó affect o.
Because
Because
ṣe rí pé wọ́n
ṣe rí pé wọ́n tẹ̀ ká sùn pé
a lè díje yẹn, you understand? A lè play party for now yẹn, ìyẹn ọ̀tọ̀. Ṣé wàá ló ti affect tèmi ò like, tí mo try to prevent, tí mo lè try to tí mo ń gbára sí sọ́nà Ọlọ́run jọ kó bá dáwọ́ ìdúró ní pé àwọn kan àti pé wọ́n ti fún wa ní owó tó jẹ́ àwọn client wa, pé wọ́n ti fún wa ní deposit, you understand? Normally, deposits, I want to say this, yeah, ìfẹ́ fi lè sọ lè so ẹ tó bá wà láì tó bá jẹ́ náà tó bá gbọ́, ìfẹ́ kọ́ gbọ́, you understand? Deposits are non-refundable, but a lot of people have been coming to me like, ah, àwọn fẹ́ gba deposit wọn, àwọn ìpàṣẹ wọn corona, and àwọn àti pé wọ́n dẹ̀ wò pé, ah, okay o, at least wọ́n fẹ́ shift here, understand? Kó máa shift, postpone iṣẹ́ wọn, which make a lot of sense, understand? Okay, anything tó máa mú, definitely àṣẹ fún wọn, understand? But àwọn mú àdẹ́gbọ́n sọ pé àwọn fẹ́ gba deposit by force nígbà tí ó sì ṣẹ́ mọ́, ẹni wá ti gbẹ. So anyway, Èmi for some reasons mo ń fún àwọn kan ní wọn padà, understand?
Tó owó ti gba bòmíì lọ.
But ẹlòmíì tó bá rò dáadáa, it doesn't make no sense, because wọ́n yẹ kó pé kí ní affect wa gidi gan, because padà owó ta ẹ fún yín, àwọn àdàgbé nǹkan tá òkè mi báyìí, entertainer lèmi, nǹkan tí mo ṣe nìkan nìyẹn. Though mo níwèé o, mo lè ṣiṣẹ́ o, tó mi lè ṣiṣẹ́, understand? Get at least for past 2 weeks now, kọ́mọ̀ pé kò ṣe pé bá pé we are ought to give them that deposit back, no, you get? But èmi, I've been giving them to just avoid some, to keep my customers, you understand? You get? So ó really affect in that side, but àwọn míì wọ́n understand and ọ̀gá ọ̀gá dá padà fún wa. But me, I like, yo, okay, I will give it back to you. I mean, I've been giving some order some people, and àwọn tí mi sì fún come on, worry, màá fún wọn, you understand? Get? But deposit are non-refundable, they should know that, you understand? But like I said, I've been giving them and I will give it to them. But ṣé wàá rí ìgbà tó wá ṣí wálẹ̀ tán, ẹnu tí wọn ló ti gbó padà, ìṣọ́ra máa charge wọn oníjà Ọlọ́run, because
Ẹ máa gbogbo ẹ máa subject gbogbo kanra ẹ lé wọn lórí.
Yeah, because wọn ò kí ẹ pé ọmọ ẹnu ọ ibi máa gbẹ gan ní sísè o, you understand? Ẹ kó wà considerate, you understand?
Ibi ẹ understand? So, but I mean, I mean, I just a lot of them, mo ti fún wọn ní owó wọn padà, understand? Torí ẹ mọ̀, torí ìsọlẹ́nu and àwọn tí mo ti fún, ẹ máa gbọ́, máa fún yín lówó padà, ẹ jẹ́ máa pa mí, you understand? But it really affecting, like, ó affect the iṣẹ́ wa gidi gan, gidi gan, gidi gan. You get?
Ọ̀rọ̀ ìyànjú wo lẹ ní fún àwọn tí àwọn oníṣẹ́ ọwọ́ bíi tiyín tó dẹ̀ jẹ́ pé gbogbo kinní ó ń affect wọn ní ọ̀nà kan àbí kejì? Ọ̀rọ̀ ìyànjú wo lẹ ní fún wọn?
Ah.
Like word of advice.
My own word of advice for them is to go double their hustle. Kọ́lọ́ wá ṣe é. Kí ni mo fẹ́ sọ fún wọn? Ṣé èmi fẹ́ fún wọn lówó? Àní kí Trump mú owó stimulus ẹ̀, Trump ò rí owó lẹ̀. So, ọ̀gbẹ́ni, ẹ lọ wá MC Peter.
Ẹ lọ wá ṣe.
Ẹ lọ wá Uber àbí kẹ́ lọ wá DoorDash. Yeah, so
Ọlọ́run á kú ṣàánú wa.
àwọn àṣàlù wa o. Ó really, because àwọn iṣẹ́ kan wà lẹ́pọ̀ ti gbà pé jẹ́ kí lọ ṣe lẹ́kọ̀ọ́ tí fẹ́ lọ ṣe lẹ́ pé ẹ mọ̀ wọ́n ti sanwó ẹ̀, ẹ mọ̀ àánú àwọn mi kan wá ń ṣe mí pé ah, ọmọ ọ̀gá o, kí la fẹ́ ṣe báyìí tó Ọlọ́run pé ṣáàlẹ̀ ti fọ́ lówó padà bọ̀ṣẹ́ mo ń fọ́ lówó yẹn, ó wà fẹ́ tèmi gidi gan because ẹnu ti gbẹ, ó ti yé, ẹnu ti gbẹ, but
A tún máa làájá.
A máa làájá lágbára Ọlọ́run, ó ti lágbára Ọlọ́run.
Lágbára Máa làájá lágbára Ọlọ́run.
Lágbára Ọlọ́run.
So ọ̀rọ̀ ìyànjú wo lẹ wá ní fún àwọn tí wọ́n ń wò yín, tó ń rí yín pé ah, X1, ó wù mí kí n dàbí X1 o, àbí àti àwọn tó jẹ́ pé àwọn náà ń wò pé àwọn náà fẹ́ kọrin, ṣùgbọ́n wọn ò mọbi tó ti máa bẹ̀rẹ̀, àbí wọ́n ti ń bẹ̀rẹ̀, wọ́n kàn ń rí pé bóyá bí ìjákulẹ̀ kan àbí méjì ń wá, ó wá ń jẹ́ bí ìfàsẹ́yìn fún wọn pé ah, bóyá kí tiẹ̀ má ṣe kinní yìí gan mọ́ ilé tó jẹ́ pé mi ò rí kan ṣe báyìí, mi ò rí ṣe àbí nǹkan kan.
Ìró.
Ọ̀rọ̀ ìyànjú wo lẹ ní fún wọn?
Ah, tí mo lè àmọ̀ràn tí mo lè gbà wọ́n ni pé
Àmọ̀ràn tí mo lè gbà wọ́n ni pé
kọ́ máa ever give up, understand?
kọ́
Kọ́ ẹ pé tí ẹ bá ti yàn láàyò tó fẹ́ ṣe.
tí ẹ bá ti yàn láàyò tó fẹ́ ṣe.
Number one, kọ́ máa ṣe torí owó tó wà bẹ́ẹ̀.
Tó bá ṣe torí owó tó wà bẹ́ẹ̀, Wọ́n máa pẹ́ létí omi o.
Torí owó tó wà bẹ́ẹ̀, wọ́n máa pẹ́ létí omi o. Ẹ understand? Iṣẹ́ tèmi ṣe, mi ò ṣe torí èmi ṣe torí pé mo nífẹ̀ẹ́ sí ni, but owó wọlé ìparọ́, but nígbà tí mo bẹ̀rẹ̀, mo ṣe torí ìfẹ́ tí mo ní sí, and up to now, nígbà tí wọ́n bá pàdé ní party tí máa yé kílò bó ṣe máa ń jó, iṣẹ́ tí mo ṣe, understand? Ó ti yé yín again. So what I'm gonna tell them is that to just keep doing what they are doing. You understand? Come on, ṣe nǹkan tó ń ṣe. Ẹ sọ we pray for them. I can't pray for them o. Mo ṣe Babalọlá, you understand? Come on, ṣe nǹkan tó máa ń ṣe. Kọ́ wà focus and kọ́ wà very determined. You understand? Kọ́ dẹ̀ ní patient. Kọ́ máa rush, you understand? Because tí ẹ bá ti kọ́jú jù, ẹ get? Tí ẹ bá ti kọ́jú jù, ó máa ń lead èèyàn sí wrong way, you understand? So like I said, I've been doing music for over 13 years now, and I mean, I thank God for where I am today, but I'm not where I want to be. You understand? But I know God is taking me there. You understand? So focus, determination with little patience. Understand? Èyí tó máa ṣẹlẹ̀ máa ṣẹlẹ̀. What will be surely be, you understand? Kọ́ dẹ̀ mọ̀ nǹkan tó ń ṣe. And right now, tẹ́lẹ̀ pé wọ́n ti blow sí, tẹ́lẹ̀ pé wọ́n ti rí right channel or right link láti explore, understand? Kọ́ máa fi eléyìí báyìí, kọ́ máa fi ṣe homework. Ó ti yé, homework. Kọ́ máa fi, ẹ mọ̀, kọ́ máa fi write more songs, ẹ mọ̀, kọ́ dẹ̀ wà more, kọ́ dẹ̀, yeah, humility, should be more loyal and humble, you understand? So Ọlọ́run everything, Ọlọ́run bá ti kó ti yá, ó ti yá, but tọ́lọ́ bá ní pé òkè ó ti yá sí báyìí, kí wàá ní material wo ló ti nílẹ̀ tó fẹ́ fi keep our last longer in the game, you understand? What I'm saying is that, okay, tọ́lọ́ bá ní okay, Ọlọ́run tẹ̀ gbàdúrà yẹn sílẹ̀, gbà kó yá, Ọlọ́run ti gbàdúrà, ó ti blow, kí ni iṣẹ́ wo ló ti ṣe lẹ̀, homework wo ló ti ṣe lẹ̀, material wo ló ti nílẹ̀ tó fẹ́ help ẹ̀, tó fẹ́ kó ẹ̀mọ̀ tó lè retain stadium yẹn, you understand? So like I said, right now, people will still get right lane láti blow. Keep working hard, keep, ẹ mọ̀, kí ẹ máa ṣiṣẹ́ lọ, ó ti yé again, so.
Ẹ ṣé gan, thank you so much.
You're welcome.
Ẹ ṣé gan pé a pè yín, ẹ dẹ̀ jẹ́ wa.
Ó yẹ kí n ti wá tipẹ́.
Mo mọ̀ pé kì í ṣe next time tá a wá sókè yẹn tí wọ́n á dára lóhùn o.
Ẹ má worry. Ẹ má worry. Pẹ̀lú owó next time, owó ńlá.
Ẹ sure.
Mo jẹ́rìí ọ́fíìsì.
Ẹ ní jẹ́ ká tún máa lé yín mú, ká máa lé yín mú bá ṣe lé yín. Ah, akọyin pọ̀.
Kò ṣe ẹjọ́ mi náà kọ́. Ẹjọ́ mi kọ́.
Ẹjọ́ mi náà kọ́. Ẹjọ́ mi kọ́.
Akọyin pọ̀.
Àti jẹ àti mú náà nìyí.
Àti ìjà.
Ẹ bá wa sọ fún àwọn olólùfẹ́ yín nípa ètò ìgbàlódé. Bó tiẹ̀ jẹ́ pé kò ṣe bá ṣe ń ṣe tẹ́lẹ̀ yìí ní, ṣùgbọ́n pandemic náà ló change gbogbo ẹ̀. Ẹ bá a sọ fún wọn pé ètò ìgbàlódé kàn máa wò ó lórí Opsy Imagery TV.
Yankee. Yeah, okay.
Torí lórí Opsy Imagery TV lórí YouTube, a wà lórí YouTube, a wà lórí Instagram, a wà lórí Facebook, a wà lórí Twitter. Kọ́ máa wò ó gbogbo ìgbà tá a bá ti ń upload. Ẹ bá a sọ fáwọn olólùfẹ́ yín lè.
Ṣé ti ń gbọ́ bẹ́ẹ̀ yẹn o?
Ṣé ti ń gbọ́ bẹ́ẹ̀ yẹn o?
096. Gbogbo yín Unbeatable Way.
Gbogbo yín Unbeatable Way.
This is the only channel you have to be watching.
This is the only channel you have to be watching.
Kọ́ dẹ́ subscribe, kọ́ like ẹ̀.
Ẹ̀hẹ́n. MC Peter tẹ̀ ń bọ̀, ó ń bọ̀ lórí ètò very soon.
MC Peter tẹ̀ ń bọ̀, ó ń bọ̀ lórí ètò Àwọn ilé ọ̀hún pọ̀ lẹ́nu wọn.
Àwọn ilé ọ̀hún pọ̀ lẹ́nu wọn. MC Peter ń bọ̀,
Lágbára Ọlọ́run.
MC Peter ń bọ̀.
Àwọn tó tún lè fún yín ní more exposure tún nìyẹn.
Àwọn tó tún lè fún yín ní more Tún nìyẹn.
Understand again? But anyway ná, àwọn ti ń gbọ́ pa yín, ẹ kì í ṣe ọmọ, ẹ kì í ṣe pé ẹ ṣe ẹnu kìíní, ẹ náà ti wà nínú ẹ ti pẹ́, so wọ́n ti ń gbọ́ so
So wọ́n lè ti gbọ́ so again so ẹ máa wo Opsy
ẹ máa wo Opsy TV. Ibẹ̀ ni o, ibẹ̀ lẹ́sìn bá ibẹ̀ lẹ́sìn lè rí kí corona
Ibẹ̀
Ètò ìgbàlódé.
Tí corona kí ọba já ilé ibẹ̀ lẹ́sìn máa gbọ́ lélẹ́yìí o.
Tí corona Ilé tí máa gbọ́ lélẹ́yìí o.
Wọ́n lè fọ́ lówó stimulus, ibẹ̀ tí máa gbọ́ lélẹ́yìí o.
Wọ́n lè fọ́ lówó stimulus, Ilé tí máa gbọ́ lélẹ́yìí o.
So don't touch the dial.
Of course, MC Peter, mo máa pè yín, mo máa pè yín, a máa pè yín. Ẹ ṣé gan-an, a máa pè yín. Thank you so much. A máa pè yín.
You're welcome. I'm coming, guys.
Kẹ́ tó lọ, ó yá, ẹ fún wa lórin mi.
Ah,
Torí lọ́wọ́ yìí mo tiẹ̀ fẹ́ jó, mo fẹ́ gbé body gidi.
Nǹkan ṣáà ní kọrin sẹ̀lẹ̀ báyìí.
Ṣáà ní kọrin sẹ̀lẹ̀ báyìí.
Kí lẹ wí?
Ṣáà ní kọrin kéwù báyìí.
Ṣáà ní kọrin kéwù báyìí.
Ah, ó yá, bẹ́ẹ̀ bá ní ká máa pàtẹ́wọ́ náà, mo wà nílé, ó yá. Mo wà nílé, èyíkéyìí tẹ́ bá ní ká máa ṣe, ó yá.
Ó yá, súnmọ́ mi wá bá mi jó.
Súnmọ́ mi wá bá mi jó.
Ẹ fà mọ́ mi ràgà bò
Ẹ fà mọ́ mi ràgà bò mí.
Àgbẹ̀ mi sáyà. Now you are the
Now you are the Baby, I know the lie.
Baby, I know the lie. Baby, I know the lie.
Baby, I know
Ọmọge adó do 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 do. Ìsàlẹ̀ Èkó kó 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 kó. Ò lè tó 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 tó. Dákun wá bá mi jó.
Ẹ rí i pé mo ti kó mọ́lẹ̀ gidi. Hey.
Ọmọge adó do gégége gé.
Thank you so much. Ẹ̀yin tèmi, ẹ ṣé o, àdúpẹ́, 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 àdúpẹ́. Èmi lẹ máa máa rí, ẹ̀yin ni mo máa máa bá gbogbo.
Gbà Ọlọ́run.
Ẹ ṣé gan, àdúpẹ́ pé a pè yín sí orí ètò ìbó tẹ̀ jẹ́ pé short notice ni, ẹ dẹ̀ jẹ́ wa, ẹ wá, ẹ ṣé gan. Ẹ dẹ̀ má gbàgbé, ètò yìí tún máa ṣẹlẹ̀ lọ́la náà, a tún máa gbé lólùfẹ́ yín mi, a tún máa gbé wọn wá. Ẹ má gbàgbé láti join wa lórí Opsy Imagery TV. A wà lórí Facebook, a wà lórí Instagram, a wà lórí WhatsApp, a wà lórí YouTube náà. Ètò yìí tún máa wáyé ní ọ̀la. Ẹ má gbàgbé láti join wa.
Okay.
Aláṣẹ Sammy Jerry la máa gbé wá ní ọ̀la. Aláṣẹ Sammy Jerry, wọ́n máa join wa lórí ètò yìí ní ọ̀la. Ẹ má gbàgbé láti join wa. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba pé ó ń ṣọ́ wa lọ, wọ́n dẹ̀ ń ṣọ́ wa bọ̀. A dúpẹ́ pé àrógùn kòrónà, kòrónà etí wa la máa fi gbọ́.
Olúwa ṣe. Àmín.
Àwa kò ní mọ̀ láéláé.
Àmín Jésù.
Ní ìgbẹ̀yìn kòrónà, ní ìgbẹ̀yìn gbogbo pandemic, lágbára Ọlọ́run, a máa ka ẹbí wa, a ní dín ní ìgbà kọ̀ọ̀kan.
A máa celebrate.
A máa tún máa lé sí nínú ọlá, nínú ìbùkún, nínú ayọ̀, nínú owó àti àlàáfíà ní lágbára Ọlọ́run.
Àmín Jésù.
Ẹ ṣé gan-an.
Àmín.
Thank you so much. Ẹ ṣé gan, mo dúpẹ́ lọ́wọ́ yín o.
Peace out.
Thank you so much.
Ìgbàlódé TV.
Thank you.
All right, thank you.
Ẹ ṣé gan, bye.
They go with us.
How will I go offline right now?
Eh?
Hold up, almost done. Almost there.
Hey. MC Peter, thank you. Mi ò mọ̀ọ́mọ̀. Ijó yìí náà ni mi ò mọ̀ọ́mọ̀ o. All right, ẹ ṣé gan o, ó dàbọ̀. Thank you so much.